Let me tell you a story of God. You see, nígbà tí bàbá ọmọ yẹn tó tí wọ́n ní wọ́n ń gbé lọ tí wọ́n rókù ẹ̀ tí wọ́n ráyè ẹ̀, that Gawa, that Rukayat, ó close mọ́. Hey God, àwọn boys yẹn, ṣé mo pọ́ ọmọ yẹn, ṣé mo kó close mọ́ Wàsíù gan? Of recent wọ́n ṣe tag mi ibi tó ti wà nínú ilé Wàsíù Àyìndé. Ṣé mo ṣá ó close gbogbo wọn nígbà tí wọ́n ní bàbá ẹ̀ sọnù yẹn. Bemsi Zaria, wọ́n máa máa promote ẹ̀, wọ́n máa máa gbé wọ́n wá blue ẹ̀ sí gbòòrò. Ṣe ti understand now? Ṣé mo pé mo sọ story kan fún yín wípé nígbà tí Bísọ́lá, ẹ máa gbọ́, nígbà tí Bísọ́lá ní bóyá ó kọ́kọ́ sick, ó bí ẹ mọ time tí Henrietta kò sọkọ́ kú yẹn, ẹ yóò that time no kò tó cut the story short. Ṣé mo pé Bísọ́lá ni wọ́n gbé sí ìgboro lẹ́nu ọjọ́ tó mẹ́ta tó lòun ní tumor brain? Ṣé mo pé, ṣé mo mọ̀ pé mo sọ fún yín pé Wàsíù Àyìndé, Wàsíù Àyìndé, ṣé ọmọ yẹn, ṣé ọmọ Gawat yẹn, ṣé Rukayat tó sick? Ṣé Rukayat tó sick? Ṣé mi ò sọ fún yín ní this ọ̀jẹ̀ta kọ́? Mo sọ fún yín, mi ò sọ fún yín? Wọ́n ti já iṣan kan. Ṣé ti yé yín mẹ́ẹ̀? Mo sọ fún yín, ṣé mo sọ fún yín àbí mo sọ fún yín? But ó mo sad gan, mo sad. Let's listen to the voice, let's listen to the, mi ò ní rọ̀rọ̀ púpọ̀ sọ. Ọmọ yẹn ó sì lọlé, ó sì lọlé Wàsíù of recent o. Ẹ wọ́n ti mú, wọ́n ti gba Bísọ́lá lẹ̀, wọ́n ti mú orí Rukayat. Ṣe mọ̀ pé the same stature yẹ ti understand? Ẹ lè sọ pé ọmọ pa òun, ẹ̀yin olórí burúkú. Mo ní wọ́n fẹ́ jáṣan, ẹ̀yin máa sọ pé kiri kan, wọ́n máa ní wọ́n borúkọ wọn jẹ́, kò dẹ̀ ní dáa fún yín. Mo kàn ní tí mo kàn fẹ́ sọ ní mo kàn fẹ́ sọ ni, ó dùn mí fún gẹ̀yìn. Tó bá jẹ́ tòótọ́ ni Rukayat ti kú, rest in peace. Bọ́ gbogbo yín, ẹ̀yin náà máa kúnjọ́ kan. Mo fẹ́ play orin ẹ̀kọ́ ni. Wọ́n gbé fídíò jáde níjọ́ yẹn, ọjọ́ tí mo ní mo lọ station yẹn, wọ́n gbé síbẹ̀, wọ́n ní ah Bísọ́lá, wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo Bísọ́lá o, Bísọ́lá o, Bísọ́lá o. Kò sí nǹkan kan tó ṣe Henrietta níjọ́ yẹn. Wọ́n ní Henrietta ṣubú ní kinní kan, nígbà tó kàn máa tó stage kan báyìí tí gbogbo nǹkan die down lọ́dọ̀ Bísọ́lá, Henrietta kan kú ni. Wọ́n ló ṣubú ní bathroom. Ẹ jẹ́ mo fẹ́ play orin Rukayat kan. Ó close mọ́ gbogbo àwọn boys yẹn o. Ó close mọ́ Wàsíù bàjẹ́. Wọ́n ti fi ẹ̀mí ẹ̀rọ àti Bísọ́lá padà. Ẹni ta ló sọ bẹ́ẹ̀? Ní Bọ́lá ló sọ. Ó ti pẹ́. You guys don't be careful about them. The Bísọ́lá especially. Bísọ́lá tó yẹ pé ìyẹ́ àkàìmọye ẹ̀ fún àti nǹkan tó ń ṣe nígbà yẹn. Bàbá ẹ̀ kú, ìyá ẹ̀ kú, àbúrò ẹ̀ kú. Gbogbo àwọn èèyàn tó súnmọ́ surroundings ẹ̀ sí. You cause, but I'm telling you, I think the father get lost, get missing 2013 ọkọ ni àbí gbà wọ́n ni? Is it 13? Ìgbà tó wá tí wọ́n wá fẹ́ fi iṣẹ́ mọ̀ tí yóò ṣe sọnù yẹn, wọ́n wá fẹ́ fi nǹkan kan tú ọmọ yẹn lójú. Tí bàbá yẹn ṣe sọnù, tó ń ṣe gbé bàbá ẹ̀ lọ. Wọ́n wá fẹ́ fi nǹkan kan tú ọmọ yẹn lójú. First case tiẹ̀ tó ṣe ń gbà yẹn, wọ́n fẹ́ launch gbogbo àwọn MC yẹn, gbogbo Zaria. Ìgbà yẹn, ṣé dà pé mo ti ń gbé ilé Koko Zaria, yes. Tó lóun fẹ́ invite mi sí Gawat kìíní yẹn, wọ́n wá bẹ̀rẹ̀ sí í pọ́n lé. Of recent, ọmọ yẹn, ó ilé Wàsíù Àyìndé ó máa ń parade ẹ̀ ni. Torí ẹ̀ tẹ́ bá ń lọ ilé Wàsíù Àyìndé, wọ́n kàn máa fògùn sóúnjẹ fún yín. Àwọn poison míì gbà míì kò kí ń taste different from what you are eating. You understand? So Bisola Badmus ni wọ́n pariwo láti bí 2 weeks nsìn. Tó bá ti fẹ́ plan kìíní yẹn, ṣé máa gbọ́ o? Wọ́n ṣe máa ń plan kìíní yẹn. Ṣé mo pé Bisola Badmus wọ́n gbé jáde? Ó ní ṣé mo pé brain of tumor tán ló níyẹn up to date sínsìn wọ́n sọ fún wa. Kò ní mú receipt yẹn jáde, kò sọ doctor, kò sọ gbogbo result yẹn lélẹ́yìí o. They play some game, they play some game on this thing. People killing, àwọn tó ń pa àwọn èèyàn yìí, tó ń pa àwọn èèyàn yìí, kí ni wọ́n? Wọ́n máa pariwo kan pa àwọn kan ń fi ìbọn bọ́ǹbù pààyàn níbì kan. Kí ni wọ́n? Ó ti yé bẹ́ẹ̀ yẹn. Mi ì lè sọ o, tó bá jẹ́ pé ó ti sick kan jẹ́ ká mọ nǹkan tó pa á. Ṣé mo pé mo sọ fún yín ní ìjẹta, ọjọ́ Sunday ní ló pé ìjẹta.
Mo ní iṣan méjì wọ́n fẹ́ já, wọ́n fẹ́ já sọnù, ṣé wọ́n ti já kan? Bí wọ́n ṣe ṣe nígbà yẹn nìyẹn. Wọ́n máa sọ pé Bísọ́lá ń ṣe. You got to be careful about ó mọ̀ nǹkan tó máa ń fẹ́ ṣe lélẹ̀ kí n sọ fún yín. Wọ́n tó máa ń fẹ́ ṣe nǹkan kan dé pé tí wọ́n bá sọ pé nǹkan kan ṣe Bísọ́lá, tó bá dárúkọ ẹ̀ àbí tó bá wọn celebrate kìíní yẹn, if you don't be careful, that thing will turn to you. Bísọ́lá yẹn, wọ́n ti ń fi òun náà, because she also belongs, kì í ṣe rọ́ o. Ṣé ẹ̀gbọ́n tí Rukayat of recent, mo rí tó ń pè wọ́n, ó ṣe prank kan lórí media tó kàn tag, ó wà lórí media mọ̀ kan lọ, but wọn ò sọ fún wa kó sì kó ṣé ó ti yé. Bàbá ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ ó sọnù, bàbá ẹ̀ kàn déédéé lọ. Bàbá ẹ̀, the father is a presenter, he's like a journalist. He get missing. Nígbà tó dẹ̀ bẹ̀rẹ̀ sí get missing gbà yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí rán àrà dẹ̀. Mo ti sọ́rí, mo ti sọ̀rọ̀ kíní rí, mo rí, mo kàn notice nígbà tó tí bàbá ẹ̀ sọnù yẹn, gbogbo àwọn ọmọ union tó wà ń gbòòrò ń gbà yẹn, especially Koko Zaria, àwọn èèyàn ìṣèbí ṣẹ́rí ilé Koko Zaria ibẹ̀ mo ní mo rent lé sí. Bísọ́lá dẹ̀ ló bá mi rent lé síbẹ̀. Ṣe mo pé àwọn kan náà lè sọ lórí media rí pé wọ́n dash mi ni, ẹ ti yé. So ní gbogbo ìgbà yẹn náà, wọ́n fẹ́ invite me money, ah, me I don't go because my spirit was and I wasn't, mo reject ẹ̀ ní pé I'm not going, I'm not going. But mo ṣe lọ tán, mo wá wí pé ọmọ tí bàbá ẹ̀ ṣẹ̀ṣẹ̀ sọnù, bàbá ọmọ yẹn sọnù ní wákàtí yẹn, they are still looking for the father. Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n ní kó jáde kó ṣe kéṣẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí run around ọmọ yẹn so that ò ní sọ̀rọ̀ mọ́. Of recent náà kẹ̀dẹ̀rẹ́, mi ò sọ pé Wàsíù ló pa o, mi ò dẹ̀ sọ pé, but àwọn group tó ń pààyàn yẹn, group Wàsíù ni. Bísọ́lá ni wọ́n sọ ń sìn pé ó sick. Gàwátì ni ó lóun ní tumor of the brain. Wọn ò fún wa ní, mo ṣe mọ̀ pé mo ní bóyá ó frame ẹ̀ ní àwọn gangan tó bá ní kinní yẹn gangan. Ṣó ti yé mi? Sọ pé frame ẹ̀ náà, but tó bá yá sọ, wọn máa kọ̀rí pé wọ́n ṣe ìwà Gàwátì ń sìn olódédé kú yẹn. Wọ́n ti fi Gàwátì, ọmọ Gàwátì sọnù, ọmọ ẹ̀ tó tún kọrin sìn, ó tún dédé fòṣọlẹ̀ òkú. Bísọ́lá ni wọ́n ló ń ṣe. Mo sọ fún ẹ pé wọ́n ń ṣe ríṣù àti Bísọ́lá gan. You don't be careful about it. Ṣe àmọ́ pé ó bímọ fún Wàsíù? Ó lè jẹ́ nǹkan tí bó ṣe gbé sókèrè yẹn, ó lè jẹ́ tú tí wọ́n ní káwọn máa pa ní òkèrè nìyẹn. Ṣó ti yé mẹ́ẹ̀? Kó máa pa ní òkèrè, wọ́n máa tó bá ti sọ pé kọ̀ọ̀kan ṣe, ẹlòmíì nìkan máa ṣe, wọ́n á náà ṣe. Ẹ mọ̀ pé mo sọ ní ọjọ́ yẹn lọ wo any many people, àwọn tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ sí, wọ́n máa mọ̀. Wọ́n gbé báyìí sínú news ni, wọ́n wá tag mi ní iye yẹn lọ́hùn wípé Henrietta Kòsọ́kọ́ o, ó ní accident àbóyọ̀ ṣubú, kò dẹ̀ tí ì sí kankan tó ṣe Henrietta. Wọ́n gbé, in fact, ọkọ wọn jáde, ó wá debunk. Ọkọ wọn gbà yẹn àti ẹni wọ́n ṣe àwọn gangan, bóyá àwọn fúnra wọn, bóyá Henrietta fúnra wọn, ó wá debunk Bísọ́lá. Wọn ní ee Bísọ́lá da kiri kan kiri kan, bàtà kan wo ọ̀tọ̀ nìkan tó wà mẹ́. Ẹni tó gbé papọ̀ pẹ̀lú Bísọ́lá ń gbà yẹn, àwọn méjèèjì ló ti kú. Tó gbé papọ̀ pẹ̀lú Bísọ́lá, àwọn méjèèjì kan wá láti Abẹ́òkúta, kan wá láti Èkó, méjèèjì ló kú ní the same time. Méjèèjì nísìnyí báyìí, Bísọ́lá wọ́n gbé sórí media. Ee, ṣé ọkọ ẹ̀ ò lówó? Ẹni tó pè bàbá ọmọ ẹ̀ àbí báwo ni? Bó dẹ̀ jẹ́ alágbèsùn ẹ̀ ní, mi ò tiẹ̀ mọ nǹkan tó jẹ́. Wọ́n dáwó fún lórí kínní, èyí ní kínní dédé kú. Ọmọ Gàwátì tó sọnù yóò tún dédé fòjọ́ lé òkú. Gbogbo wọn dẹ̀ yùsùn mọ́. Ẹ lọ wo fídíò tó ti wà nílé Gàwátì, tí ọmọ Gàwátì ti wà nílé Wàsíù, tó ń kọrin, tó ń ba ṣeré, tán jọ ń ṣeré ńbẹ̀. Gbogbo àyẹn náà wọ́n máa rọ́ ní gbogbo oríṣiríṣi. Èyí tó bá Wàsíù jà níbi ibẹ̀ yẹn, ó kú ni. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí sí, wọ́n tag nǹkan kan sórí media àbí tí Wàsíù tún ti gbé orí olóògbé kan sẹ́yìn tó lòun fi ń ṣe kinní kan lẹ́yìn òun, olórí burúkú èèyàn, ó ti gbé síbẹ̀. Ṣẹ́ ti rí? Wọn ò sọ fún wa ọ̀gá wa. Ṣẹ́ mọ̀ pé mo sọ fún pé ẹni tó bá sick gan, original bá tẹ̀ gbé ọmọ yẹn gan sick, ṣe gbọ́n ta wọ́n máa bò ó ní because wọ́n fẹ́ fi ṣètùtù ayé. Wọ́n ń pa àwọn èèyàn. Àwọn people yìí, terrorist ni wọ́n, but they are killing, nobody will ask them for it. A máa gbọ́ pé ọmọ ìjọba ni wọ́n. Ọmọ ìjọba òṣìwò wèrè ló ń jẹ́ ọmọ ìjọba, òsínwó èèyàn ọlọ́pàá, ẹni tó ti dá, ẹni tó ti kú ọ̀pọ̀ ọmọ ìjọba, ọmọ ìjọba wèrè ló máa ń pè bẹ́ẹ̀. Àwọn tó kó sọ́gbà wèrè tí wèrè ìjọba máa lọ dá oúnjẹ fún. Ta ló pa Gàwá? Ta ló pa ọmọ Gàwátì o? Gàwátì sọnù, ọmọ ẹ̀ tún ti kú o. Ọmọ ẹ̀ tó sì wà nínú kinní, ọmọ ẹ̀ tún ti kú o. Ta ló pa Gàwátì tó tún pọ̀ ọmọ ẹ̀ sí o? Ta ló pa Gàwátì o? Gbogbo ẹni lérí ikú mọ́ mi ní kọ̀rọ̀, ní gbagba, tó ń lérí ikú mọ́ mi, Ọlọ́run bá mi fi ẹ̀dá bẹ́ẹ̀ ṣòfò. Gbogbo ẹni lérí ikú mọ́ mi, gbogbo ẹni lérí ikú mọ́ mi, tó lérí ikú mọ́ ọkọ mi, Ọlọ́run fi ẹ̀dá bẹ́ẹ̀ ṣòfò. Gbogbo ẹnikẹ́ni tó sọ̀rọ̀ ẹ̀dá ní kú lápò, gbogbo ẹni tó sọ̀rọ̀ ẹ̀dá ní kú lápò lórí ọ̀rọ̀ tèmi àtọmọ mi, ó lájó fi dára ẹ̀ parẹ́. Idà Sọ́ọ̀lù ló pa Sọ́ọ̀lù. Gbogbo àwọn elétùtù ayé, gbogbo àwọn afènìyàn ṣe ètùtù tó ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè wa, Ọlọ́run pa wọ́n, fi wọ́n ṣètùtù. Olúwa fi ẹ̀jẹ̀ wọn wọ́n lẹ̀. Ẹ tí mọ nǹkan kan, ẹ mọ anything. Ṣe mọ̀ pé àwa bá ilẹ̀ kò lè kórìíra ṣé ti rí? Ìjẹta kọ́ mo sọ fún yín 3 days ago. Ìtọ́lọ́run fi wọ̀n mí ni tó bá ti bẹ̀rẹ̀, ẹ dẹ̀ mọ̀ pé mo try bóyá wọ́n dẹ̀ lè reduce ẹ̀, kán sọ di kán minimize ẹ̀ sórí ẹyọ kan yẹn. Wọ́n lè minimize ẹ̀ sórí ẹyọ kan yẹn ṣá. But tí ariwo méjì bá ti fẹ́ pa báyẹn, táwọn méjì tó ń fẹ́ sẹ́rí àwọn èèyàn méjì mọ́ra bẹ́yẹn, one one ètùtù yẹ, one ètùtù yẹ. You know I said it, I talk about it. Wọn wá ṣe ní ọjọ́ yẹn mọ́, they postpone it. Ọjọ́ Sunday náà fẹ́ ṣe revival yẹn, revival òkùnkùn wọn. Èṣù oníráyè ṣe revival nínú ilé tèmi àtọmọ mi. Gbogbo èèyàn ìkà, gbogbo pańpẹ́ tí ọ̀tá dẹ, gbogbo ẹ̀dá tó dẹ pańpẹ́ náà, kó mú wọn. Do you know why they kill the girl? Tó bá jẹ́ pé kán jẹ́ ká mọ nǹkan tó pa ó ti yé, kán jẹ́ ká mọ nǹkan tó pa. Bó ṣe ń súnmọ́ ó lọ, ẹ lọ wò ó dáadáa, wọ́n máa gbé kúrò sí tá bá ti mọ̀ pé nǹkan báyìí máa ṣẹlẹ̀ báyìí sí. Torí mi ò ṣe Muslim, bá ti kọ́ọ̀tì ẹ̀mí tóun àti Wàsíù ti jókòó sínú ilé. Bẹ́ẹ̀ ni tóun àti Wàsíù ti wà nínú kitchen, nínú kitchen Wàsíù Àyìndé ni wọ́n wà. Ọmọ Gawat, ọmọ Gawat ló kú yẹn, Rukayat, òun àti K1 wọ́n wà nínú kitchen, gbogbo wọ́n wà níbẹ̀ tó ń kọrin tí wọ́n ṣe. Wọ́n wà nínú kitchen K1 of recent. Kẹsẹ̀ tó kọ́kọ́ ṣe jáde, ayé lọ bèrè bóyá kì í ṣe àwọn ọmọ gáràjì yẹn nígbà tí lẹ́yìn tí bàbá ẹ̀ kú. Kì í ṣe pé bàbá ẹ̀ tiẹ̀ kú, àmọ́ bóyá ó kú àbórùn tí wọ́n ní wọ́n gbé bàbá ẹ̀ lọ tí ò rí. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n gbé já, wọ́n bẹ̀rẹ̀ sí rán àrà ọmọ yẹn ṣáájú Pétérù fún ájò Pétérù yìí ni. Ẹ ti mọ irú ájò tí Pétérù máa ń ṣe. Ájò Pétérù, ájò téèyàn máa ṣe tó máa súnmọ́, tó máa kó idà sápò. Ájò Pétérù nìyẹn. Ṣé mo pé Pétérù ó lóun ṣe ájò Jésù, ó bá mú idà. Ájò Jésù ló lóun ṣe, ó bá mú idà, ó fi gé etí ẹnìkan. Anyway, so sad. In fact, kò sẹ́ni tó kú lẹ́nu ọjọ́ mẹ́ta tí mo sunkún mẹ́yìn rí. I be sad since. Sórí ẹ̀ ò dàrú. Ìwọ wèrè yìí, mo fẹ́ jẹ́ kí n ka nǹkan tẹ́lẹ̀ kọ síbí. Ó ní all this, I will just read whatever I see. Ó ní all those your blogger people fear the day of all these you blogger people. Òyìnbó yẹn ò correct, ṣùgbọ́n next time ọdún yẹn máa ń ṣe mistake. Fear the day of the judgment. Fear your God. Ó fi small letter kọ lọ́hùn, olóburúkú ni ẹ́. Òun kankan. Fear your spirit. Fear the day that you will have conversion, àbí conversation with your creator. Fear the day that you will look at your front, back and the right. Ìwọ ńkọ́? It is only you that you. Ìwọ ńkọ́? Ṣé ìwọ máa mú ìwọ àti ìyá ẹ̀ ló máa jọ dúró, àbí daddy ẹ̀ ló máa ṣe advocate tiẹ̀? Prophet Muhammad, something like I think so, probably, maybe. Mi ò mọ nǹkan tó ń sọ sán. I suggest likely all these words. Fear your Allah. Okay, òun preach ní fear your Allah who creates you and bring you out from one's soul, which mean our Adam and Eve. Okay, you are a preacher, abi? Pẹ̀lẹ́. Ọ̀rọ̀ Rukayat là ń sọ sí. Okay, only you bloggers you be. I'm just telling you, ọdẹ ó pé ènìyàn ò lè yé ọ̀rọ̀ mi, ò lè yé pé ènìyàn. Ọ̀rọ̀ mi kò lè yé àwọn òsínwín àtàwọn tó kọ lọ́wọ́ bá ti dàrú. Ìgbà tí wọ́n kọ́kọ́ tag, mo rò bóyá àwọn olórí burúkú yẹn tó máa ń tag èèyàn káàkiri, tó máa correct fi sára àwọn ọmọ ọlọ́mọ. That was what I thought ní àárọ̀ kùtùkù ọjọ́ Tuesday. Anyway, àwọn ò ní kú lọ́mọdé, ọwọ́ ìta ọ̀dẹ̀ ní tẹ̀wá.
But all these people tó bá lọ sí ọ̀dọ̀ ẹ lọ wò ó, ẹni bá ti rí tẹ bá wà lábẹ́ chat mi, tí ẹ bá rí ibi Gawat, ibi tí ọmọ Gawat ti lọ sílé Wàsíù of recent, wọ́n lè wò pé tó bá fẹ́ gbé evidence àbí tó bá mọ gbogbo story nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá ẹ̀, ẹ mọ̀ pé ẹnu àtàwọn kọ̀ọ̀kan wọ́n lè tó ẹ̀ kọ́kọ́ sọ pé kọ́kọ́ pàdánù. Ní tí mo ń sọ ní pé of recent ó sì lọ sílé Wàsíù Àyìndé, kì í ṣe rọ́ tó wà nílé wọn, wọ́n ń ṣò mí, mi ò tiẹ̀ mọ oríṣi. Mo wá ń wò pé kí ni reason tí ọ̀gbẹ́ni fi ń tag mi ní ọ̀rọ̀ Gawat, àmì ọ̀rọ̀ ọmọ Gawat. Ṣe mọ̀ pé wọ́n dẹ̀ máa ń gbé story kan káàkiri mẹ́yẹn? But mo ń sọ fún yín pé Gawat yìí, ìgbà tó wá yá, ọmọ Gawat yẹn, wọ́n wá fẹ́ máa ṣe yàmàyàmà, kó máa bá sùn kiri. Ṣó ti yé yín mẹ́yẹn bó ṣe jẹ́ alájà tó láàrin àwọn boys yẹn? Ẹni tó invite mi níjọ́ yẹn lọ́hùn nígbà tí mo gbélé, ó ní olórí burúkú tó ń pè ní Koko Zaria yìí. This lady that died is very close to them, and the father of this baby girl get missed 2013, something like that. And after the missing of the father, I think so, yeah, is it 2013 or 2014? The father, around that time, the bàbá ẹ̀ ló sọnù. No, 2014 mi kọ̀ọ̀kan mi ìṣàmọ̀, yes, when that time yẹn ló sọnù. It's up to date, they have not find out maybe he's dead or alive. And the baby girl sing like always talk about this father that is missing, and he's a presenter. He's a radio presenter. He's a radio presenter. Yeah, Gawat is a radio presenter. They get miss. Kí ló dé tí gbogbo àwọn èèyàn tó bá ti use mọ́ gbogbo yín? Anybody that get close and get used to, I just come across you or used with you, I mean used to you or come across àwọn ilé, they will get miss, they will die, they will be short. Ẹ ti understand? Ẹ mọ̀ pé mo sọ náà wípé okay, wọ́n ní 2012 ni. Okay, somebody says 2012. So somebody wọ́n ní 2012 ṣáà mọ̀. Ìgbà tó jáde yẹn, ta ni wọ́n fi replace ẹ̀ nínú Islam kìíní yẹn? Ta ni wọ́n fi replace ẹ̀? Ṣé mo pẹ́ nìkan náà fi replace ẹ̀? Ó dà pé lẹ́yìn náà ni kìíní jáde. Alufulani, Alufulani Frosta. Ó ń jẹ́ ká mọ nǹkan tó pa ọ́. Ọjọ́ òní tí èèyàn máa tún rè pé ó máa tún wà happy díẹ̀ báyìí. Sadness ni. I wish I'm not born in Nigeria sef. Àwọn èèyàn ń kú nílùú òyìnbó náà sí bọ́dé àgbàlagbà. It's family Michael kan, Michael Jackson, bíi senior brother kan àbí, yeah, lára family kan passed away last week. He's an old person, old. Àwọn eléyìí 30, ṣé ti yé? Èyí tí wọ́n yìí sìn ní, wọ́n sìn kan lọ́jọ́ Sátidé o. Wọ́n sìn kan lọ́jọ́ Sátidé yẹn bí èjì yẹn náà ni. Wọ́n sìn kan lọ́jọ́ Sátidé o. Bísọ́lá ni wọ́n fi pariwo sórí social media pápápápá. Rukayat ni wọ́n announce gbogbo. Ẹ bá dẹ̀ wo Rukayat náà, the same stature and the same group with. Yes, ẹnìkan ní Tito Jackson. Ó dàgbà náà. That one is not a young boy. He's not a young man. At least this one we're talking about. Rukayat, ṣó ti pé Rukayat ò tí lè pé, ṣó ti lè máa pé 40 ni? Èrò bẹ́ẹ̀. Same set. Wọ́n kú níbi early this month. Àbí month yìí kọ́ ni Àdùkẹ́ Gold.
Wọ́n ti kírun sí gbajúgbajà olórin Wasiu, wọ́n ti kírun sí lára tán báyìí.
Ohun tí ó ṣẹ́kù náà ni pé wọ́n ń gbé òkú ẹ̀ lọ sí ìlú Ìjẹ̀bú Ayépé níbi tí wọn yóò ti lọ sin ní ìpínlẹ̀ Ògùn.
Ìfẹ́ kí wọlé
Òun náà lè rí tí àwọn èèyàn sunkún tí wọ́n ń bara jẹ́ yìí, pàápàá àwọn olórin ẹgbẹ́ ẹ̀, àwọn olórin mùsùlùmí, gbogbo náà ni wọ́n péjú pésẹ̀ síbí lẹ́nìí láti báni lálò, láti ṣe ẹ̀yẹ kẹyìn fún gbajúgbajà olórin mùsùlùmí yìí tí ó ṣàìsí lónìí ọjọ́ 24 oṣù kẹsàn-án ọdún 2024 yìí.
God promise us is coming to Nigeria. Thank God.
Kí Ọlọ́run bá kí ó bá fi oríjì kó bá tẹ́ sí afẹ́fẹ́ rere.
Mi ò tí ì sùn látàná. Mo kàn sùn bí 2 hours, mo dẹ̀ ní láti sùn almost 5 to 6 hours. Mo ní kí n tí mo sì lè láti ọdún kan sí ọdún 2 hours. Sùn lásán.
Ẹ òun ṣẹ̀ṣẹ̀ wọlé ni á pè ẹ́ létà.
Exactly again o.
Sorry,
Can we meet you, sir?
My name is Afa Toyib, but people call me Mahatima.
Wọ́n nítorí ọmọ mi
When you first heard this sad news, how did you feel?
gbogbo àwọn tó ń ṣètùtù
I felt very shocked because she is my colleague and people always call her.
Ọlọ́run má jẹ́ orí fi àwọn èèyàn oníkẹ́ wọ́n sọ pé ìgbà tí ọmọ yẹn ó wá di 2013, ó wá ṣe fíìmù báyìí orin yẹn jáde.
Salamu alaikum. Ẹ̀wọ̀n ẹ̀kọ́ aláfẹ́ra kù.
Ó ní wọ́n fi orin, ó ní wọ́n fi òkìkí yẹn, wọ́n wá jẹ́ kó lókìkí.
Ọlọ́run ṣàforíjì fún wọn.
Ó ní wọ́n fi òkìkí yẹn rẹ̀ òun lẹ́kún.
Ẹ̀kọ́ àtẹ̀mọ́ra.
Ibi tí wọ́n ti mọ̀ pé wọn ò ní dó láti.
Alájà, ẹ̀kọ́ àtẹ̀mọ́ra.
Ayé le o. Well, be careful about all these people. But ọkọ mi kàn sọ fún mi pé Wàsíù is a very bad person. Ó ní
Salamu alaikum. Àmọ̀kú ọ̀rẹ́ yan. Eléyìí tó ṣẹlẹ̀ yìí, kí lẹ fẹ́ sọ fẹ́, kí lẹ fẹ́ sọ fara?
wọ́n wá tó ṣe 2003. Báwo ṣe wá pè wọ́n nìkan fún tí ìwà rẹ̀?
Kúlù nafsin za'iqatul maut. Gbogbo wa náà la kú. Ẹ̀bẹ̀ tá kan mọ́ ọbẹ̀ náà ni pé k'Ọlọ́run jẹ́ kọ́dún ó jìn síra wọn.
Salamu alaikum.
Kò sí èèyàn kankan tí ó ṣàgbá kú. Sọ Alhaja wa Rukayat Gawat, Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa foríjì wọn.
Àmín, ẹ ṣé. Àmín.
Huh?
Salamu alaikum.
Ah,
Ẹ kú ọ̀rẹ́ yan sà. Ọlọ́run ṣàforíjì fún. Ọlọ́run ṣàforíjì fún. Ọlọ́run ṣàforíjì fún. Náà.
ah,
Alhaji Usama ni ọ̀kan lára àwọn tí wọ́n súnmọ́ Alhaji Gawat nígbà tí wọ́n wà ní ayé. Ìta lọ́hùn.
anyway.
Adésínà ṣe máa ti gùn.
Ìjọba Nàìjíríà, ẹ bá wa wá nǹkan ṣe sí àwọn elétùtù yìí o. Ẹ bá wa nǹkan ṣe sí.
Mo ti ń lọ máa tẹ̀lé mi.
Ìjọba Nàìjíríà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Àwọn elétùtù yìí o. Ẹ bá wa nǹkan ṣe sí o. Ẹ torí Ọlọ́run sá abẹ̀yìn ni o.
Ó mà ní agbára.
Ìjọba Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sá. Ẹ bá wa nǹkan ṣe sí o. You guys, open your eyes. There is something going on in our land. Today o. They use people for sacrifice. They always, some of them, they always look for people for sacrifice.
Alhaji, I'm sure
Some of them, they look for celebrities.
let me sorry, I'm sorry.
Some of them look for people with a lot of glory.
Ṣó dáa báyìí?
So open your eyes. I don't know, maybe these people doing it, maybe they have mental problem. Because according to research, when I research myself, I research
Easy,
the wickedness, chronic wickedness is from mental illness.
easy, easy.
Ẹ jẹ́ ká ìsá tẹ̀ láwọn.
So if people have wickedness, And they later later proper like that.
Alhaja, Ẹ ti ń lọ sọ́wọ́n àbí? Èmi náà máa lọ inshallah.
Let us be aware of them
Àwọn tí wọ́n jẹ́ èèyàn wọn náà ní ẹ̀rí tí wọ́n ti ń wọnú mọ́tò ìtẹ́pẹ́ àwọn náà ti ń mọ́ra.
Ṣé ká ibi láti ráyè ń bí o?
Ẹ
I still don't believe it sef.
Àwa máa tẹ̀lé.
They should just let us know what happened because you got money according to the Islamic kìnìkan kìnìkan now.
God bless you, my brother. God bless you. Ẹ ṣeun.
And they should test her very well and make sure she died o.
Akọ́ ọ̀rẹ́ èèyàn. Ẹ̀yà, we go together. We go together.
Because they also because ṣe mọ̀ pé má gbàgbé ńgbà yẹn mi ti ẹ̀ mọ̀ bóyá Èkó ló ń gbé, bóyá Ìbàdàn mi mọ̀.
Ẹ̀yin tẹ́ ń wá káàkiri àgbáńlá ayé, ẹ jẹ́ kí à ń lọ sílùú Ìjẹ̀bú Ayé pé báyìí.
Mo ṣe mọ̀ wípé wọ́n ní wọ́n kó abẹ́rẹ́, wọ́n kó fáwọn èèyàn ní Ìbàdàn.
Ẹ máa bá wa ká lọ ní ibi tí wọn yóò sin Alájà sí Alájà Rukaya Gawat aya Oyèfẹ̀sọ.
Ọlọ́run gbọ́, mo rí tó kó fún ẹnìkan, ó kó dání, abẹ́rẹ́ yẹn dẹ̀ sì pọ̀, abẹ́rẹ́ kú. Mo ti sọ níjọ́ sí ìgbà tí gẹ́ yẹn
Salamu alaikum sir. Amọ̀kọ́ ni sá.
Ọlọ́run fi wọ̀n mí ní 2 days to the time.
Eléyìí tó ṣẹlẹ̀ yìí tó ẹ̀kọ́ àtẹ̀mọ́ra fáwọn ẹbí, fáwọn ará àti Muslim Islamic community, kí lẹ fẹ́ sọ?
Nígbà tó wá wọ́n dẹ̀ ní ó ní ṣe pẹ̀lú Ìbàdàn, hospital yẹn Ìbàdàn ló base.
Ìjọ tó máa tó jẹ́. Ìfúnta fẹ́ sọ oníkàkùn ṣáà ṣiṣẹ́ dáadáa.
Ṣé mo pé kì í ṣe gbogbo nǹkan tọ́lọ̀ Ọlọ́run máa ń fi ìran a lot of things wọ̀n mí o àti ire o.
Gbogbo èrò tẹ rí ń bì torí pàlàjà òrùka dání, ó dá sọmọdé, dá sàgbàlagbà, ó dánú ẹbí ẹ̀.
But ibi pọ̀ gan ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn èèyàn ṣe bí o.
Ẹlòmíì ti gbọ́ báyìí láti ẹbí gbogbo ohun tó ní kàkùn ṣe pátì ni ẹ̀ ṣáàjà ṣe dáadáa.
Orílẹ̀-èdè Nàìjíríà yẹn àwọn gbọmọgbọmọ wọ́n pọ̀ ní ilẹ̀ Yorùbá gan.
Kọ́lọ́ndẹ̀ bá kẹ́, ó bá dúró táwọn ọmọ ẹ̀, ó bá dúró tìyá ẹ̀. Ó ní ìyá, ó lẹ́bí, ó lára, ọlọ́ba
Ó ní ìyá, ó lọ́kọ, ó lọ́mọ, ó lẹ́bí, ó lára, ó tún láwọn ọ̀rẹ́.
Wọn they will never expose themselves ní ilẹ̀ ti Yorùbá yẹn. Yorùbá will expose others, they will never expose themselves.
Aláì tó wà, ọlọ́ba dúró tì
Allahumma amin.
So oníkálukú máa jèrè iṣẹ́ o.
wọ́n. Bá bá pàṣẹ
Allahumma amin.
Kò sí nǹkan tẹ́ lè ṣe.
Bismillahir Rahmanir Rahim.
Ẹni tó pààyàn náà máa kú o.
Qul huwa Allahu ahad, Allahu samad, lam yalid.
Ìwọ tó bá abẹ́rẹ́ kú dání, ìwọ náà máa kú o.
Alága Latifa, salamu alaikum.
Gbọ́. Tó bá dẹ̀ jẹ́ kọ́dẹ orí ló ní, Ọlọ́run á bá wa wò yín sàn o.
Ó dàbí ibi tí ọ̀dọ̀ orúkọ náà mo ti kọ́ pàdé yín first time.
Tó bá wọ Ọlọ́run, ó ti yé yín bẹ́yẹn.
Kí ló ṣe kò yẹn àti alájà yìí?
Ọ̀dẹ kú tẹ́ jẹ́ kèmí tuntun láàárọ̀ báyìí. Gbogbo àwọn tẹ́ fi palẹ́kùn yẹn, ẹ má jẹ́ kí n tàn yín.
Alájà Rukayat Gawat
This water is dropping now. Ṣé mo pé ẹ̀rí omi yẹn ó ti gbẹ́ ń sìn tó ti bá ṣe But spiritually, the water drop on the ground.
bí mo ṣe máa ń pè jẹ́ ọ̀rẹ́ sí mi àti ọmọ ìyá nínú
We use our clothes, our handkerchief,
Allah.
ó dẹ̀ jẹ́ èèyàn.
our towel to wipe away the tear at times. But most of it spiritually, tears, the
Tó ọlá àforíjì wọn, ọlá àforíjì wọn.
lórí ẹgbẹ́ olórin.
water is dropping on the ground. When it flow, when it's dropping,
Mọ́tò wà mẹ́rin, mọ́tò.
please, what happened to her?
Ọmọ àjà púpọ̀ padà
Ṣé ó sick ni? Àbí kí ló ṣe? Àwọn l'accident?
Salamu alaikum. Salamu alaikum.
I saw it when
Amọ̀kún ọ̀rẹ́ yẹn sá. Mo rí pé ọ̀kan láwọn tí wọ́n súnmọ́ àwọn olórin Muslim dáadáa ní tẹ̀ máa ń bá wọn ṣe àtòpọ̀ orin.
okay, they bury her already? Wale,
Alájà Rukaya, bó irú èèyàn wo ni wọ́n gbà ayé wọn?
are you telling me they bury her already? She's buried already? Because you said they praying for her in Surulere Mosque. So they bury her already or what?
Ẹ̀kọ́ àtẹ̀mọ́ra, ẹ̀kọ́ àtẹ̀mọ́ra.
Or they are praying for her when she's still alive?
So ẹ jẹ́ kí à ń lọ sí ìlú Ìjẹ̀bú Ayé pé gẹ́gẹ́ bí a sọ, Ọlọ́run kó gbà fún wa.
Let us know. I'm not happy with this news.
Àwọn
This news, eh? Ọlọ́run.
salamu alaikum sir. Láti tẹlifíṣàn Alóore sir. Mo rí pé ẹ̀yin lè ṣe tẹlifíṣàn Alóore fún àwọn ọmọ Yorùbá ní sir.
Láti Okay.
Mo rí pé ẹ̀yin lè ṣe kò kárí wọ́n ṣe ṣètò mẹ́ẹ̀.
Ẹ̀yin people yìí, táwọn èèyàn
Bẹ́ẹ̀.
Eléyìí sà, kí lè rí sọ sí i?
súnmọ́ yín tí wọ́n ń kú.
Ah,
Wọ́n bá gbọ́ pé ẹ ṣàjẹ́ má ṣe apààyàn má gbójú pamọ́.
a rí nǹkan sọ sí n tá a fi rí nǹkan sọ sí ni pé Àlùkùránì sọ pé bisimilahi rahman rahim iza jaa ajalukum la yastakhiruna sa'atan wala yastaqdimun.
Ẹ jẹ́ ká kí àwọn tí ó ń pa èèyàn ní ilẹ̀ Yorùbá o. Àwọn apààyàn má fojú pamọ́. Apanimáyọ̀dà.
Àsìkò tí omi Ọlọ́run ti kọ́lẹ̀ pàjá mi máa jálù, tó bá ti tó, kò ní bí ìṣẹ́jú kan, kò dẹ̀ ní ìṣẹ́jú kan.
Let me see. Má ṣe ara mi sílẹ̀.
Allah Akbar.
Ó bá a lójijì, ó dùn wá torí à ń wo bí ẹni tó sì ní ọjọ́ tó pẹ́, ọdún tó pọ̀ láyé, àmọ́ àdéhùn Ọlọ́run lórí ẹ̀
Ọmọ kékeré
Anyway.
kò rí bẹ́ẹ̀.
àwa làwa ò mọ̀.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.